Ni mo gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbé inú àwọn ọ̀run. Kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin tí ń wo ọwọ́ bàbá wọn, àti bí ojú ìránṣẹ́bìnrin tí ń wo ọwọ́ ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni ojú wa ń wò ó, Olúwa, tí wọ́n yóò fi ṣàánú fún wa. Ọlọ́run, ṣàánú fún wa, nítorí pé a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ọkàn wa kún fún ẹ̀gàn àwọn onírera àti ẹ̀gàn àwọn agbéraga láé àti láéláé. Àmín. Eléyìí ni mo fi ń wọlé, ni mo fi ń kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Wákàtí Àdúrà, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àpọ́stù yín lórí tẹlifíṣàn Orísun, Ṣògo rẹ̀ ní kejì, ẹ̀rù jẹ̀jẹ̀ bá bá èsì àdúrà mi. Ẹ wò ó lónìí, ẹ ti mọ̀ wípé tá a bá ti dórí ètò yìí, kò sóhun méjì tí a wá ṣe ju wípé a wá sọ ọ̀rọ̀ Ọlọ́run, bákan náà la wá gbàdúrà. Ìránṣẹ́ Ọlọ́run ti wà nínú ilé lónìí. Ohun tí a ó sì máa yànnàná òun lóhun tí a pè ní ìyà kì í ṣe tèmi. Ohun tá a máa yànnàná nìyẹn, ìyà kì í ṣe tèmi. Ta ni ìránṣẹ́ Ọlọ́run tí mo ní lónìí? Akọni obìnrin ni mo gbé wá. Àwọn náà ni màmá wa nínú Olúwa, Pastor Mrs. Ìbùkún Oyèdélé láti inú ìjọ The World Evangelical Church, eléyìí tó wà ní nọ́mbà 13 Àjàsá Road, nítòsí Àjàsá Town Hall nílùú Èkó. Ibẹ̀ ni mo ti lọ wọ́ wọn wá. Màmá, ẹ bá mi fi àdúrà tó gbóná pàdé àwọn ènìyàn mà.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, lórúkọ Jésù, ẹ̀ ní jìyà.
Àmín.
Gbogbo ìyà tí a ti ṣètò sílẹ̀ fún ẹ, ọ̀run parẹ́.
Àmín.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀, mọ́mì. Láì fi àkókò ṣòfò, ibo là ń lọ gan nínú ọ̀rọ̀ Ọlọ́run mà?
À ń lọ sínú ìwé Kíróníkà kínní.
Ìwé Kíróníkà kínní.
Orí 4, ẹsẹ̀ 9 dé 10.
Ẹ̀yin náà láǹfààní láti máa ṣí nínú ilé o. Ìwé Kíróníkà kínní, orí 4. Ọ̀pọ̀lọpọ̀ ló tún máa ń béèrè nígbà tá a bá parí ètò láti ẹsẹ̀ kelo mà?
9 sí 10.
Ó sọ wípé Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì, wípé nítorí tí mo bí i pẹ̀lú ìbànújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó wà pẹ̀lú mi, àti kí èmi kí ó má sì ṣe kí ìwọ kí ó má sì ṣe jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbànújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ, ó mú ṣẹ.
A rí wípé Jábésì, a pè ní ọmọ ìbànújẹ́. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tòní ni pé ìyà kì í ṣe tèmi.
Ó jẹ́ sọ ti ẹnu lé sọ pé ìyà kì í ṣe tèmi o.
Jábésì kọ ìyà, a bí pẹ̀lú ìyà, ó jẹ́ ọmọ ìbànújẹ́. Torí pé tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, ìyá ò ní pè ní ọmọ ìbànújẹ́. Ṣùgbọ́n nígbà tí Jábésì dàgbà, Jábésì kọ̀ ọ́, ìyẹn ni pé ẹnu èèyàn ni wọ́n máa fi ń kọ ohun tí kò dára.
Kò dáa.
Tí o bá gba ìyà mọ́ra, ìyà máa bẹ́ẹ̀ gbé. Ṣùgbọ́n tí o bá kọ̀ ọ́, ìyà á lọ nínú ayé rẹ̀. Mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi, lórúkọ Jésù, Ẹ ọba àwọn ọba, lórúkọ Jésù tí ó dá ayé àti ọ̀run, yóò mú ìyà kúrò láyé.
Ẹ̀mí mímọ́. Àmín Jésù.
Tí a bá wo Jábésì ń bẹ̀ yẹn, a rí wípé Jábésì ké pe Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyà jẹ́ ohun tí kò kí ń bá èèyàn lára mu rárá. Jábésì ti ń dàgbà pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, ó dẹ̀ rí wípé ìyà yìí kò bá òun lára mu. Kò sí ẹni tí ìyà bá lára mu. Gbogbo ohun tí a dá sí ayé, yálà ẹranko ni, ẹranko gan tá a bá fìyà jẹ á kígbe.
Ẹ máa sọ fún àwọn ará ilé.
Kí a má wàá sọ wípé ènìyàn.
Èèyàn.
A rí wípé ènìyàn, ìyà ò tiẹ̀ ń bá èèyàn lára mu rárá rárá.
Bẹ́ẹ̀ ni o.
Kò sẹ́ni tó fẹ́ jẹ ìyà. Ìyà dẹ̀ pé oríṣiríṣi.
Olórin yẹn sọ pé ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà láyé. Ó kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà.
Ẹ ṣe. A rí wípé ìyà pé oríṣiríṣi. Tá a bá sọ nípa ìyà yìí, gbogbo èèyàn máa ń rò pé owó, wípé owó nìkan tí èèyàn bá jẹ́ aláìní. Àìmọye tó náwó tó ń jìyà tí àìsàn ń bá mulẹ̀. Àìmọye tó náwó tí kò ní ìfọ̀kànbalẹ̀, ìyà náà ni. Ẹni tó náwó tí ò fẹ́ ìyàwó tó dára, tí ìyàwó yẹn Tó fi lọ́kàn balẹ̀, ìyà ń jẹ nínú ilé tí kò lè sọ síta.
Tó fi lọ́kàn balẹ̀.
Àìsàn, àìní, ìyàn orílẹ̀-èdè máa ń gbá ìyà, ó máa ń mú ìyà bá ènìyàn. Ìyà pé oríṣiríṣi, nítorí àkókò wa ó pọ̀ rẹpẹtẹ. Gbogbo èèyàn ló wá ń wá ọ̀nà láti yọ kúrò nínú ìyà. Ìwọ olùgbé mi, báwo ló ṣe lè yọ kúrò nínú ìyà?
Ọ̀rọ̀
Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ níbẹ̀ yẹn, wọ́n ní Jábésì ó ké pe Ọlọ́run
Ísírẹ́lì.
Ọlọ́run Ísírẹ́lì yẹn ni pé ó mọ Ọlọ́run yẹn o.
Tí o bá fẹ́ kúrò nínú ìyà, wàá kọ́kọ́ mọ Ọlọ́run. Wàá mọ Ọlọ́run, wàá dá ẹni tí ó dá ẹ mọ̀. Ọba tó dá ayé àti ọ̀run, wàá dá mọ̀ wípé ẹlẹ́dàá mi nìyí. Jábésì mọ̀ wípé màmá ẹ̀ kọ́ ni ẹlẹ́dàá ẹ̀. Màmá ẹ̀ ti sọ̀rọ̀ sínú ayé ẹ̀. Ta ló sọ̀rọ̀ sínú wọ ẹni tí ó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí? Gbogbo ọ̀rọ̀ èyí tí a ti sọ sínú ayé rẹ, èyí tí ó mú ìyà wọnú ayé rẹ, ọ̀rọ̀ tó ń jí ọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mi, tí ń ṣe Jésù yóò gbé mi.
Ẹ sọ̀rọ̀ mà. Sọ̀rọ̀ mà. Ẹ̀mí mímọ́. Jésù. Jésù. Oh yes. Àmín. Yes.
Ìwọ olùgbọ́ mi lẹ́nìí, o ti bọ́ lọ́wọ́ ìyà o.
Amen.
Bóyá ìyà ègún ìdílé ló tiẹ̀ ń jẹ. Ìyà ègún ìdílé wà ń bẹ̀ o, tí a ti ṣètò fún ọmọ ìdílé kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó o bá mọ ẹlẹ́dàá yìí, aṣẹ̀dá, tó o bá mọ̀ ọ́, tó o bá wá gba ìpèsè ẹ̀, ìpèsè ẹ̀ wá wà nínú ìwé John 3:16.
Ó ní nítorí Ọlọ́run fẹ́ aráyé
Mo fẹ́ kẹ́ bá mi kà á kí gbogbo ènìyàn gbọ́, ẹ má kà á sórí.
Ó ní nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
Ẹ dúró níbẹ̀ yẹn. Ọlọ́run fẹ́ wa, kò fẹ́ wa fún ìyà.
Fẹ́ wa dáadáa.
Ó fẹ́ wa dáadáa, kò fẹ́ ká jìyà rárá. Ó sì mọ̀ wípé ìyà ti wọnú ayé ènìyàn nípasẹ̀ ohun kan. Ó wá rán ẹnìkan, ó yá.
Tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni.
Ó wá fi ọmọ bíbí rẹ̀ Jésù Kristi fún wa wípé
kí ẹnikẹ́ni tí ó bá gbà gbọ́ má bàa ṣègbé.
Yẹn pé kó má bàa jìyà mọ́.
Ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun.
Ẹ ṣe, ìyà ayérayé wà. Ìyà tí èèyàn ń jẹ ní ọwọ́lọ́wọ́ báyìí ó wà.
Ó wà. Mọ́mì, ẹ wò ó, a ó fi ẹnu ẹ̀ kò wípé yẹ ká ṣẹnu ní déédéé síbi tàbá lọ sókè tàbá padà wá. Ètò yín, ètò wa, Wákàtí Àdúrà, ó sì ń tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀ lọ́ọ̀dẹ̀.